Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń wò mí tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí ni, kò yípadà, mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Mo ń kí yín, ẹ káàbọ̀ sí orí ìkànnì ètò Yorùbá Autonomy Open Editorial Digest, èyí tí a mọ̀ sí Open Editorial Monologue. Ní ìkànnì yìí, ní orí ètò yìí, ní ọjọ́ tí òní, ní wákàtí yìí, síwájú ohun gbogbo, ẹ jẹ́ kí n kí àwọn kábíyèsí ọba Victor Kíládéjọ Òṣemàwé ti ìlú Oǹdó wípé wọ́n kú ayẹyẹ ọdún ọba ti ìlú Oǹdó èyí tí a ṣe ní èyí tí ṣe ọjọ́ àná. Èmi kábíyèsí á ṣe ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n bá ti ń ṣe rere fún ìlú Oǹdó. Àwa ti ìlú Oǹdó, a mọyì ẹ̀sìn, a mọyì ìṣẹ̀ṣe, a mọ ẹ̀tọ́ tí ó yẹ ká ṣe fún ilẹ̀ wa, fún orílẹ̀ wa. Mo sì fẹ́ rọ kábíyèsí ọba Victor Kíládéjọ wípé kí má fi èyí tí í ṣe ọ̀rọ̀ àwa ọmọ Oǹdó ká má fi ṣàwàdà rárá, ká má fi ṣeré pẹ̀lú àwọn ọba mìíràn, àwọn ìyókù, nítorí àwa mọ̀, àwa gbàgbọ́ wípé ní ilẹ̀ Yorùbá, àní àwọn ọba ẹyọ ọ̀kan ṣoṣo ni wọ́n wà, ọba tiwa àti àwọn tó kù. Bẹ́ẹ̀ ni, mi ò dá lápárá o, bí èmi ṣe rí nìyẹn. Ṣe mọ̀ pé Oǹdó lèmi, ó dẹ̀ dábẹ́ ni pé mo jọ àgọ̀ díẹ̀, ṣùgbọ́n ọmọ gbanẹ́jọkẹ́ lèmi. Ní ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kábíyèsí ọba Victor Kíládéjọ, mo fẹ́ kẹ́ ẹ mú lókùnkúndùn, mo fẹ́ kẹ́ ẹ dúró síbi tí ará ìlú dúró sí, mo fẹ́ kí nǹkan tá a bá ń fẹ́ kó jẹ́ òun lẹ máa bá wa fẹ́, ṣùgbọ́n wípé ohun tá à ń fẹ́ kọ́ lẹ máa bá wa fẹ́, pé ẹ máa dá ti yín ṣe. Kábíyèsí, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Kábíyèsí, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Kábíyèsí, lẹ́ẹ̀kan sí mo ní ẹ jọ̀ọ́, mo fi orí adé bẹ̀ yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Akin ló lògùn, Ògún ló ládé. Adé ó fi orí yín ṣèjókòó ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa sí àwọn ti ìlú Oǹdó àti ará àti ọmọ àti àlejò, torí Oǹdó mẹ́ta ló wà: Oǹdó, ọmọ Oǹdó, ará Oǹdó. Gbogbo wọn, kábíyèsí, ẹ ṣẹ̀tọ́ fún wọn. Ẹ má lé owó, torí ọba tó bá lé owó máa wó ni, á wó bí ìrókò ṣe ń wó. Ọba tó bá gba tìlú, ìlú máa gba tiẹ̀. Wọ́n á sì gbà á ní ọjọ́ ìṣòro. Mi ò ní sọ jù yẹn lọ. Mo mọ̀, ẹ̀yin náà sì mọ̀, lóòótọ́ orí adé kan ò ju kejì lọ, ṣùgbọ́n àwa kan mọ̀ wípé bàtà tẹ́ tẹsẹ̀ bọ̀ láti jẹ́ kábíyèsí fún wa nílùú Oǹdó láti ìdílé adé tó wà ní ìdílé tiyín, ó làmìlaka lóòótọ́, ṣùgbọ́n ẹni tẹ́ tẹ̀lé káì, òṣùpá àti ìràwọ̀, ìmọ́lẹ̀ náà ni wọ́n ń ṣe fún wa. Àti ẹ̀yin ọba Victor Kíládéjọ àti ọba Adésànóyè, ọba àná, orí adé ni yín, ẹ sì ṣe èyí tó tọ́ fún ìlú Oǹdó, ìdàgbàsókè, ìlọsíwájú ìlú Oǹdó, láìsí ìpáyà, láìsí pàjáwìrì, láìsí ajínigbé tó ń wọnú ilé, láìsí ajínipa, láìsí àwọn ajínigbé pamọ́ gbowó. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ní màlúù, tẹ́ ẹ dẹ̀ láwọn Fúlàní tó ń sìn wọ́n.
Àtọba àtìjòyè tó wà lóńdó, à ń fi àsìkò ìròyìn wípé ẹ má jẹ́ kí ó jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n ń da màlúù yín. Ìyẹn ní tẹ́ ẹ bá sì ní Fúlàní tó ń da àwọn màlúù fún yín, ẹ lọ ra ilẹ̀, ẹ lọ gbin èyí tí í ṣe field síbẹ̀, ẹ lọ ní ranch ní ìpínlẹ̀ ti Ondo, pàápàá jùlọ ní Ondo town. Ẹ lọ sí àwọn ìgbèríko, ẹ ra ilẹ̀, ẹ gbé ranch kalẹ̀ síbẹ̀. Pé wọ́n ń da màlúù láàrin ìgboro ìlú Ondo, a máa wòra wa lójú pẹ̀lú ẹni tó ń da màlúù àti àwọn màlúù ẹ̀, a máa gbéná wojú ara wa. Ẹ lọ kó gbogbo ọlọ́pàá tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ kó wọn sílùú Ondo. A máa gbéná wojú ara wa pẹ̀lú àwọn tá ń da màlúù tá ń dà nílùú Ondo, ní ìlú tí ò kì í ṣe oko. Kábíyèsí, mo pè yín sí àkíyèsí ni. This is not a threat, it is a promise. Ondo sons and daughters are getting ready to fight back. We are getting ready to fight back. We will defend ourselves if you are not going to make pronouncement. Láti ṣe kíni? Láti dáàbò bò wá. Ẹ ní láti gbé kalẹ̀, ẹ ní láti ṣe àpérò, ẹ ní láti ṣe àpéjọ. Ẹ̀yin ọmọ tíjọ́ ọmọ Ògúnyè, ìdílé Ògúnyè, ẹ̀yin ìdílé Àdàjà, ẹ̀yin ìdílé Àrówá, ẹ̀yin ìdílé tí ẹ jẹ́ ìwàrẹ̀fà pẹ̀lú ọba ní ìlú Ondo, àsìkò tiyín rèé, ẹ má jẹ́ kó bàjẹ́. Ẹ dìde, ẹ tún ìlú yìí ṣe. Ẹ dìde, ẹ tún ìlú yìí ṣe. Àwa kan wà tá a máa gbà yín nímọ̀ràn. ODC wà ń bẹ̀, ìmọ̀ràn ODC ẹ tẹ̀lé. Ìyẹn dúró ń bẹ̀. Mo wá padà sí ibi tí gbogbogbò lórí Yorùbá autonomy ní digest. Ẹ jẹ́ kí n ṣe sọ pé babaláwo tó dífá tó ní pé òjò yìí ò ní rọ̀, òjò náà mà ló rọ̀ yìí. Àgẹ̀fà sọ wípé ojú ti babaláwo torí ojú ògbúdọ̀ ti babaláwo. Ifá ń sòótọ́, Ifá ń ṣòótọ́, ṣùgbọ́n babaláwo ọ̀pọ̀lọpọ̀ ló gbé dání tá ń jẹ́ babaláwo tí wọ́n àmọ́ tí awo wí, ṣùgbọ́n àwo ni wọ́n. Babaláwo, ẹ yàtọ̀ sóníṣègùn o, ẹ̀ ń ṣoníṣègùn, àwo nìyín, àwo lẹ́mọ̀, ẹ̀yin láwo òlú. Ìkan nínú orúkọ méje tó wà nílẹ̀ Yorùbá lè jẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn adáhunṣe ẹ̀dìjọ wà ní, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lú. Nílẹ̀ Yorùbá, ẹ wò ó, a sọ, a kì í, a sà á, a ká lówe, a sọ lọ́rọ̀, a kọ́ lórin, a ní ìbò máa wà ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó tán àbí ò tán? Nígbà tá a sọ, ẹ láàmú tá à ń sọ, ẹni kò ní síbò. Ṣé bẹ́ẹ̀ yín ò ní tìjú? Ṣé ojú ò gbà yín tì báyìí? Ṣé pétépété ò ti wá pété? Pétépété ti pété. Ó ti fi hàn pé ẹ ní ìmọ̀, ẹ ní òye. Bẹ́ẹ̀ ẹni tó lóye ló yẹ kó máa joyè. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá àti ṣe bí ẹni tó gbé ọkà wọn fún ajá jẹ. Mo sọ, mo tún tún sọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ gbọ́ ẹ gbà, ẹ̀yin tẹ́ gbà ẹ mú ṣe. Àní bí Akíntóyè ò bá Ní pẹ̀lú ìmọ̀ wọn bẹ́ẹ̀ wọ́n ní wọn fẹ́ ṣe nítorí alágbára ò fẹ́ pé méjì láàrin ìlú ni. Akíntóyè ò fẹ́ ní igbákejì tẹ̀yìn ọmọ Yorùbá yàn fún, torí ó mọ̀ wípé ó ṣeé ṣe láìpẹ́ láì jìnnà nípasẹ̀ wípé òun nígbàkejì, pé igbákejì òun sì tún nígbà kẹta, pé àwa ọmọ Yorùbá àwa yan àwọn aṣojú ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ní àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, ní àwọn ìjọba péréte kọ̀ọ̀kan láti máa ṣe ìpàdé àpérò pẹ̀lú wọn. Wọ́n mọ̀ wípé tọ́rọ̀ bá ti ń di wípé ẹ nawọ́ sókè, ẹ jẹ́ ká kà á gẹ́gẹ́ bí ìbò, táwọn bá ti ń mú àmọ̀ràn sílẹ̀ támọ̀ràn wọn ò múnádóko, wọ́n mọ̀ pé ọjọ́ tá máa yọ wọ́n bí ẹni máa yọ bá ṣe ń yọ jìgá, pé ọjọ́ yẹn ti súnmọ́lé. Bẹ́ẹ̀ kí àwọn ò fẹ́ kúrò níbẹ̀. Wọ́n fẹ́ sọ ọ́ di wípé bọ́ba kan ò kú, ìkan ọba kan ò jẹ. Ohun tó pa wá, tó kó wa ṣìnà nígbà ayé Awólọ́wọ̀ àtàkíntọ́lá, tí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, àwọn bàbá wa nígbà yẹn tán sọ wípé nítorí pé Awólọ́wọ̀ ti jẹ́ aṣíwájú, pé àwọn ló yẹ kó wà níbẹ̀, tí Akíntọ́lá sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n gbé ọ̀rọ̀ yìí lọ ilé ẹjọ́, Awólọ́wọ̀ mà jẹ̀bi bọ̀. Ṣùgbọ́n kàkà wípé ká gbà wípé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ìṣe ìlú nípa titolóyìnbó tá a tọwọ́ bọ̀, ó mà yàtọ̀ sí pé ọ̀rọ̀ ìjọba tó jẹ́ pé ìjẹ ọba nípasẹ̀ ti àbínibí, èyí tó jẹ́ pé a ṣe pé bọ́ba òkú ọba ò jẹ, ọba òkú ọba ò jẹ, ó mà lẹ́ni tó ládé. Ǹjẹ́ ó yé àwa ọmọ Yorùbá báyìí wípé ọba kan òkú ọba kan ò jẹ tá à ń ṣe nípa ti ọ̀rọ̀ aládé, wípé ó mà lẹ́ni tó ládé, wípé Ògún ló mà ládé? Ògún òun ló ládé. Adé tẹ́ ń wò tó wà lórí ọba tí gbogbo wa sọ pé ọmọ aládé ni, ọba aládé ni, ọmọ Akin làwọn tá à ń gbádélé lórí. Ìran Akin òun ni wọ́n. Akin máa ń jagun ni, Ògún lakin sì fi ń jagun. Bẹ́ẹ̀ kẹ̀, àdúrà Ògún ló ń jà. Ẹ wá rántí ìbò tá a ní kò ní sí, ìdí tó fi wà: àìgbọ́ra ẹni yé, àìfìmọ̀ ẹlòmíì pè, ohun tẹ́lòmíì fẹ́ jẹ́ àti ohun tó fẹ́ jẹ wọ̀bìà, kán lè sọ wípé a lọ lé ẹjọ́ wọn lọ. Àìmọye ọ̀kẹ́ owó tí wọ́n run síbẹ̀. Bẹ́ẹ̀ a sọ fún wọn wípé pàbó ló máa já sí. Ṣùgbọ́n nítorí pé wọ́n ṣáà fẹ́ máa ná owó ìṣá, kan máa gbéra wọn lárugẹ, kán máa ṣe wípé ìyànjú láláìsí àbọ̀, activity without progress. Òun ni àwọn bàbá Akíntóyè ń ṣe. Ìmọ̀ ẹgbẹ́ ìlànà tí wọ́n sì ń tẹ̀lé, tí wọ́n fi ìmọ̀ àwọn ìkànnì míì ṣe, ó ń fa ìrìn àjò wa sẹ́yìn. Bó dẹ̀ ṣe ń fà á sẹ́yìn, àbòsí kò jẹ́ ká gbọ́ra wa yé, àbòsí pọ̀ jù lọ́rọ̀ wa. Níkẹyìn, ọba tó jẹ tí ìlú rójú, wọ́n ní àní gbàgbé. Ṣé bá ń sọ t'Awólọ́wọ̀ lénìí, kí la fẹ́ sọ nípa ti Akíntóyè lọ́la? Ṣé pé wọ́n gbé débì kan ni ká sọ ni, àbí ká pé wọ́n ṣe ní àṣeyọrí? Tákíntóyè bá ṣàṣeyọrí, ọwọ́ wa ló wà, àwa ọmọ Yorùbá. Tí ò bá ṣàṣeyọrí, ọwọ́ wa àti ọwọ́ wọn ló wà. Ẹ gbọ́ mi, tó bá ṣàṣeyọrí, ó fetí sí nǹkan tí amúlọ̀kúnkúndùn tá a dìjọ sọ, tá a gbé lárugẹ nínú àpérò ni. Àpérò àwa ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ yóò ṣe pàtàkì. Àpérò wákàtí tá a wà yìí, àpérò fún àti àpérò fún ọjọ́ tó ń bọ̀, ìyàtọ̀ wà nínú wákàtí àti ọjọ́. A ní gba Yorùbá Nation nínú ọdún yìí, ẹ má jẹ́ àtanra wa, láláì jẹ́ wípé a ṣe ìpàdé àpérò èyí tó múná dání, tó múnádóko, tó jẹ́ ọ̀kún, tó lọ́kùnkúndùn, láláì jẹ́ wípé a tẹ̀ẹ́dó wípé àwọn olùbágbìmọ̀ràn, olùbáṣe tá a máa yàn Tán máa jẹ́ aṣojú ọmọ Yorùbá, tá a máa sọ pé ọ̀jọ̀gbọ́n Akíntóyè, àwọn tẹ́ máa bá ṣe rèé, tá máa máa jábọ̀ fúnlé. Kò kì í ṣe wípé bẹ́ẹ̀ ṣe ń lọ láti Zoom to Zoom tẹ́ ń galvanize yẹn, kì í ṣe bá a ṣe máa gba Yorùbá Nation nìyẹn. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀, tí wọ́n fẹ́ kán rí tiwọn wí, ṣùgbọ́n tán mọ̀ wípé bá a sọ á kú, bá a sọ ọ̀run náà là ń lọ. Àwọn ni àbọ̀dè tó burú jù nínú ohun tí a gbé dání. Ẹ̀bi Akíntóyè ni wọ́n máa sọ nígbà tí àwọn bá kò ṣìnà tán. Ọ̀nà kan nìyẹn tó fi jẹ́ wípé tákíntóyè bá ṣàṣeyọrí, a máa gbé sàdánkátà fún un. Tó bá sì kú sọ́nà náà bí èéfín, kì í ṣe pé àní dárúkọ wọn, a máa dárúkọ wọn. A kàn máa sọ wípé ó ṣèwọ̀n tó lè ṣe ni. Ó wá kù sọ́wọ́ Akíntóyè bóyá sàdánkátà ló fẹ́ tàbí bàbá yẹn ṣèwọ̀n tó lè ṣe. Ẹ má jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ lọ. Ó wá gbé mi lọ sí orí akoto ìtọrọ bárà owó fún ìrìn àjò òmìnira. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ akoto ló ti wà, ọ̀pọ̀ sì tún máa wà pẹ̀lú. Ká tó ní tí ẹ ń pè ní Yorùbá Central Account tó jẹ́ pé ó jọjú ó yè koro, tí kò kì í ṣe ti wípé a lè sọ wípé ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀ àtijalè wà níbẹ̀, ìmọ̀ olè jíjà, ìmọ̀ ọgbọ́n pé owó olówó léegun ná, tí ò bá ti jẹ́ yẹn ló wà níbẹ̀, ká tó lè sọ pé a ní pé gbogbo àwọn tá ń dáwó síbẹ̀ kó èpò kì í ṣe àpò kòyókòyó náà ń dáwó sí. Àní àpérò sẹ́ ó gbúdọ̀ wà, àwọn alálẹ̀ ló sọ ọ́. Ọ̀run ò ní sọ̀rọ̀ kọ́nà ò sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin pásítọ̀ ẹ̀ ń ṣó lórí òkè, gbogbo ẹ̀yin imam, ẹ jókòó lórí awọ, ẹ gbé Koran síta, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣíwèé, kẹ́ máa gbàdúrà, kẹ́ máa gbàwẹ̀, kẹ́ gbọ́ nǹkan tí kẹ́ fetí sílẹ̀, kẹ́ gbọ́ nǹkan tí ọ̀run ń sọ yàtọ̀ sí owó tán fẹ́ dá sínú igbá nínú ìjọ. Torí mọ́ṣáláṣí ìjọ ni, ilé ẹ̀sìn àwọn tí oníjésù inú ìjọ ni, babaláwo, oníṣègùn, adáhunṣe, àwọn náà alápérò níwọ̀n. Ẹ lọ wò ó, ẹ lọ béèrè wípé ṣé lóòótọ́ ọ̀run ní pé ká lọ ní àpérò, àkójọ àpérò láti ìpilẹ̀ṣẹ̀ orí ilẹ̀ wa, pé àwọn yẹn nígbà tá a bá ní la tó máa rí ọ̀nà àlùyọ. Àwọn tó máa ṣiṣẹ́ àlùyọ níbẹ̀ ló wà, kò kí ń ṣe nínú Yorùbá United nìkan, kò kí ń ṣe nínú ẹgbẹ́ Ìlànà nìkan, kò kí ń ṣe nínú ẹgbẹ́ Global nìkan. Oríṣiríṣi àwọn ẹgbẹ́ wọ̀nyí, ìkànnì wọ̀nyí ni wọ́n máa mú aṣojú wá. La máa rí àwọn ọmọ oríṣiríṣi àwọn ìlú tá a ní nílẹ̀ Yorùbá ni wọ́n máa wà níbẹ̀, ni wọ́n máa jẹ́ aṣojú àwọn ìlú, aṣojú àwọn agbègbè, aṣojú abúlé, aṣojú oko, tí wọ́n máa ṣe ìpàdé àpérò tá a máa sọ pé ọ̀nà tá a máa bá yọ rèé, pé àsíá wa a fẹ́ nà sókè. Ó ní ọjọ́ táwọn ọ̀run ní pé ká na àsíá yìí. Tẹ́ ẹ̀ bá lọ wádìí ẹ̀, tẹ́ ẹ kàn déédéé sọ pé ẹ mú ọjọ́, ẹ kàn tanra yín ni.
Ó máa ṣòro ṣe bí ohun tọ́lọ́run ò dáwọ́lé ni, ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí, ẹ má ṣe é. Wọ́n ní kẹ́ ẹ gbọ́ ohun tí èémí ń sọ. Èémí lẹ̀ ń pè ní ẹ̀mí, the breath of godliness. Táwọn wòlíì bá sọ, ẹ rí i pé wòlíì tó ń sọ pé holy ni, holy word lẹ sọ di wòlíì, òun la sọ di wòlíì. A ní pé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ni. Nígbà tọ́kẹ́rẹ́ bá bẹ́ láti ìrókò kan sí orí ìrókò kejì tí ọwọ́ pálábá ẹ̀ wá ségi, ó máa rí ìyà he nítorí pé ó máa fara jánlẹ̀ ara, ó sì máa rí ìrora. Àwa ọmọ Yorùbá, a gbúdọ̀ fara jánlẹ̀, a gbúdọ̀ ní ìrora, a sì gbúdọ̀ mọ ohun tí à ń ṣe, a gbúdọ̀ dìde ní kíá ní mọ́sá. Kí n tó mú ìdánudúró wá ní orí ìkànnì lórí ohun tí à ń sọ lọ́wọ́, mo fẹ́ kí ẹ mọ̀ wípé àwọn Fúlàní ti ṣe tán láti gbé Emir Fúlàní dìde lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí Emir ìlú Èkó. Òun ni wọ́n fẹ́ fi Fúlàní Sẹ́ríkì gbogbogbò, Sẹ́ríkì àwọn Sẹ́ríkì, ìyẹn Emir Èkó ni wọ́n máa fi ṣe igbákejì fún Emir Sanusi wípé kó wá di Emir Èkó. Elékòó, ọba olówó pósí, ẹ múra sílẹ̀, ẹ kú àlejò. Ìṣe òfin ṣẹ̀ríà tí àwọn ìjọba Èkó, àwọn aṣòfin ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé kalẹ̀, kò kì í ṣe wípé kí àwọn Fúlàní àti Haúsá kí wọ́n lè nífẹ̀ẹ́ Tinubu ni wọ́n fi gbé kalẹ̀ o. Kí ìjọba bá lè rọrùn fún Emir Sanusi láti ṣe nílùú Èkó nígbà tí ó bá di Emir ìlú Èkó ni o. Ẹ lọ kọ sílẹ̀, ẹ fi sọ́wọ́ òsì, ẹ má fi jẹun, ṣùgbọ́n àní gbà fún wọn. Ẹ̀yin tèkó, nígbà tó bá délẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kí àwa kan bá yín dá sí, a máa dá sí. Ìyẹn dúró ń bẹ̀. Lórí ọ̀rọ̀ àwòrán àwọn Fúlàní tí wọ́n wá gbé sí Tinubu Square, kò kí ń ṣe àwòrán yẹn lásán wípé wọ́n fi ṣe decoration o, ó nídìí. Ó sì gbà wípé Elékòó, ẹ̀yin tèkó, ẹ lọ dífá ẹ̀ wò. Odù tó bá yọ ní kíá ní mọ́sá, ẹ wá nǹkan ṣe sí. Ẹ wá jẹ́ á má tanra wa. Wọ́n ní kí lágbájá kó lọ, ká wá fi àbọ̀ lé ti tẹ̀mẹ̀dò. A máa ń sọ pé kí a fi ọgbọ́n ká dọ́gbọ́n sí, ká wá pe wèrè ní ọkọ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ. Ṣé tí wèrè bá wá sọ pé òun fẹ́ kọ́ báyàwó sùn ṣáájú ọkọ ìyàwó, ṣé a máa wá gbà fún ni? Ìyẹn ti wá dọ̀rọ̀ àgbàrá òjò, èyí tí ó sọ pé òun ò nílé wó, tó jẹ́ wípé ó nílé náà ní pé kò ní gbà fún. Àwa ọmọ Yorùbá là ní gbà fún àwọn ẹ̀yà Fúlàní. Ìṣe ó di ọwọ́ wa. Ní ìtẹ̀síwájú, a máa gbé èyí tí í ṣe ìlànà kan kalẹ̀ fún èyí tí a máa bẹ̀rẹ̀ sí ní ṣe, tí a sì máa ṣe káàkiri ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè àwa ọmọ Yorùbá. Èyí ni ọgbọ́n ìmọ̀ ìṣe Ìdáàbòbò ara ẹni, pàápàá jùlọ láti bọ́ lọ́wọ́ ikú òjijì tí a mọ̀ sí ikú òjijì, èyí tí àwọn Fúlàní ajínigbé, ajínigbé pamọ́ gbowó ipá, ajínigbé ajínipa tí wọ́n ń ṣe. A máa ma fi èyí tí ṣe àwọn nǹkan ìbílẹ̀, a máa ma fi tọrẹ lọ́fẹ̀ẹ́ àti nífà fún àwọn arìnrìn-àjò nílẹ̀ Yorùbá. Èyí tí kò kan tẹ̀sìn o, ẹni bá fẹ́ ni kó gbà á, ẹni bá fẹ́ òun ni kó gbà á, tó bá sì gbà á kán lò ó. Ìdáàbòbò ni àwọn nǹkan wọ̀nyí á já sí òkígbẹ́, ayẹta àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ìdáàbòbò àwọn arìnrìn-àjò. Ẹni tó ń lọ láti Èkó sí Ìjẹ̀bú Òde, tó ń lọ láti Ìjẹ̀bú Òde sí Ọ̀fà, láti Ọ̀fà wá sí Ìṣàgámù, Ìṣàgámù lọ sí Ọ̀fà, Ọ̀fà lọ sí Oǹdó, Oǹdó lọ sílẹ̀ Olújì, ilẹ̀ Olújì lọ sí Ọ̀kà ní Àkókó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, dé Òṣogbo, dé Ẹdẹ lọ́ṣun, ní Ondo State, ní gbogbo àwọn ìpínlẹ̀ wa, Èkìtì State, Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, àwọn ibi tá a ti máa gbé àwọn èèyàn wa dúró, tá a dẹ̀ máa pe ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọlọ́gbọ́n nínú ẹ̀yin babaláwo, oníṣègùn àti adáhunṣe wa wípé ẹ pàápọ̀ fún wa àwọn tá a mọ̀ sí òkígbẹ́ àti ayẹta ní èyí tí ọwọ́ máa ká tẹ máa wò ṣe fún wa, ṣùgbọ́n tó máa pé yékéyéké táwọn èèyàn bá lò ó, tó jẹ́ pé tán bá ṣe àgbákò àwọn Fúlàní, wọ́n máa bú sẹ́rìn ni wípé àwọn Fúlàní wọ́n á wá rí wípé omi tẹ̀nuwọ́ ìgbín wọn lẹ́nu. Ìyẹn rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin awakọ̀ NURTW, ẹ bá wa fọwọ́sowọ́pọ̀ fún èyí tí ṣe ìdáàbòbò àwọn èrò tí wọ́n ń wọ ọkọ̀ yín fún ìrìn àjò, tàbí àwọn tá ń lọ sọ́jà, tàbí àwọn tí wọ́n ń lọ sóko. Ẹ ṣé, a máa rí yín bá, a ṣeé ṣe fún wa. Ohun tá a ti jù lọ kò ní padà wá jù wá lọ o. Ẹni bá fẹ́ kàn sí mi, aago mi +1 727 275 4868. Aago mi lẹ́ẹ̀kan sí +1 275 4868. Ẹ má gbàgbé àti fi ṣe +1 727 275 4868. Ẹ ṣé. Orúkọ mi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni.